Ọjọ́ àpé bá a dájọ́ ọjọ́ wá pé o, bá a dájọ́ ọjọ́ àpé fáláwùrà bí ajọ́rí dúpẹ́ fáláwùrà bí ó ọlọ́jọ́ bí ó ní ìjó rẹ̀ dà bá a dájọ́ ọjọ́ àpé. Èrò ẹ̀tẹ̀lé mi ká jọ lọ sílé Elizabeth ọmọ sánsan o. Àjọrìn àwọn mórí olówó ọmọdé ẹni Lámìdí ọlọ́lá kábíyèsí mo kórè àdé àtọ̀dá olójú máa ò mọ́ o sí ayáàlà wà nínú rèé. Ó yá àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ o, àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Olúfẹ́mi fẹ́ ṣàdúrà fún ẹ, àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Lizzy sọdún yìí wá tẹ̀mí sí.
Ṣé mi hey,
Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Ọwọ́ àwọn ní kò lè tó mú. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ.
hey,
Ọ̀tá ilé ẹ̀ tàbí òde o. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Lórí irọ́ ni mo lè bá ẹ. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ.
hey.
Ìjà ogun lè ìwà ológun. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Bébí palẹ̀ òní sílé. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ.
Ṣé kí n dìde jó ni?
Ebi ń paná òní sílé.
Mo ti set padà o.
Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Ẹ̀mí kékeré lọ́dọ̀ rẹ̀.
Ẹ rí pé mo ti set.
Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ.
Ṣé pé mo ti set padà?
Àlàáfíà tó pọ̀ lọ́dọ̀ rẹ̀. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Owó tó pọ̀ sí òní Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ.
Hey, hey.
Abọ́sẹ̀dé ẹ̀gbọ́n mi tó kó.
O ṣé o.
Àyíṣà àkọ́kọ́ mọ́. Àkẹ́bí ajé ìṣàdúrà fún ẹ. Àyíṣà àkọ́kọ́ mọ́. Àkẹ́bí ajé ìṣàdúrà.
Ọlọ́jọ́ ìbí ó ẹ̀mí àsopọ̀ ọdún láyé.
Mo gbádùn àwọn orin.
Kó má fi sópin kó rẹ̀ ó tó pọ̀ sí kọ́lá ọ̀lẹ́kùn. Ìjíjí ò ní ó celebrant ò ní jí sọ́wọ́ ikú. Kó má fọ́ ní pìtà burú láíláí.
Àmì, àmì, èmi àti yín.
Òní rántí ọjọ́ ìbí kó wá bú sẹ́kún.
Àmì Ọlọ́run.
Gíga gíga wà máa ga sí.
Àmì.
Kóríyá ọkàn kẹ́kọ̀ọ́ gbárẹ́. Many happy returns nínú ọ̀la.
Àmì. Àmì.
Happy birthday to you. Ẹ̀mí àsopọ̀ ọdún láyé.
Àmì.
Òbí rẹ̀ máa jèrè rẹ̀.
Àmì.
Ìwọ gbọ́ngàn máa jèrè ọmọ.
Àmì.
Àdáwọlé rẹ̀ ò ní jásán.
Àmì.
Ìwọ gbọ́ngàn máa jèrè rẹ̀.
Àmì.
Èyí máa rí ẹ ò ní ta.
Àmì.
Omi jẹ́ gbóná. Kò ní tójú rẹ̀ tó pọ́npọ́n.
Àmì.
Bílẹ̀ ìlà ìlàlá wà pẹ́ láyé.
Àmì.
Àwòkọ́ṣe ni wàá dà àríkọ́gbọ́n kọ́.
Àmì. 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 Àti fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà.
Orin ọpẹ́ ni màá bá ẹ kọ, ijó ọpẹ́ ni mo fẹ́ kó jó.
Hey! Ijó yín dà, love yẹn dà, share yẹn dà.
Lọ́jọ́ kẹrin oṣù kẹrin Lizzy Anjorin, gbogbo ayé kí ẹ kú oríire.
Hey! O ṣé o.
Orin ọpẹ́ ni mo bá ẹ kọ, ijó ọpẹ́ ni mo fẹ́ kó jó. Lọ́jọ́ kẹrin oṣù kẹrin Lizzy Anjorin, gbogbo ayé kí ẹ kú oríire. Orin ọpẹ́ ni màá bá ẹ kọ, ijó ọpẹ́ ni mo fẹ́ kó jó.
Orin ọpẹ́ ní bàbá yín kọ. Mo máa bá yín jíjó ọpẹ́ lọ́dún yìí. Hey!
Lọ́jọ́ kẹrin oṣù kẹrin Lizzy Anjorin o, gbogbo ayé kí ẹ kú oríire.
Ṣé ń gbọ́? 4-4 ni. 4-4.
Orin ọpẹ́ ni màá bá ẹ kọ́, ijó ọpẹ́ ni mo fẹ́ kó jó Lizzy Anjorin lọ́jọ́ kẹrin oṣù kẹrin o.
Láyọ̀ àmọ́ life, please.
Alájà ìjà kú oríire, Lizzy Anjorin kú oríire.
O ṣé.
Bọ̀rọ̀ kìíní àdínní gbogbo Nàìjíríà.
Ah, káfàtà.
Èní lọ́jọ́ bí ẹ̀yà máa jó. Lọ́jọ́ tàbí ẹ̀ ìwọ nìkan kọ́ o.
Oh yes, èmi nìkan kọ́.
Ní ìṣẹ́kù máa dúpẹ́.
Mo ń du.
Èmi alájà Mọ́dínà tún mo wá sílé kílé.
Ẹ ṣé sísà mi.
Nítorí ọpẹ́ Anjorin o.
Ẹ ṣé o.
Orin ọpẹ́ ni màá bá ẹ kọ́ o. Lizzy Anjorin mo bá ẹ dúpẹ́ o. Lizzy Anjorin o.
Is not my day. Ẹ má ti jẹ́ ká jó gbàgbé nǹkan tá a fẹ́ sọ. Hi, beautiful people all over the world. How are you doing? I miss you guys. I miss you guys. I really miss you guys. Thanks for being there. Thanks for everything. Thanks for the love. And for those of you that want to buy property, please, I've been begging you on this láti Joy. If you want to buy any property, please tell me your budget. And if you don't want to tell me your budget, ẹ make sure pé ti ready. Tẹ́ bá béèrè ilẹ̀ lénìí sìn, ó lè dọ̀la kó ti lọ sókè. Please, ẹ má gbàgbé sóyòyò. Ṣe rí nǹkan tí mo fi sáré slim down, tí mo fi sáré tí gbogbo kùn mi ti tó ti set, tí gbogbo ẹ̀ tó ti set, màá já yín sí tó bá ti ready. Mo sọ fún yín pé èmi ń lò lọ lọ́wọ́, màá wò bóyá ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́, but so far so good, ó ṣiṣẹ́. But when it's time, I will tell you guys pé ó ti wà lórí igbá. Then for those of you that want to buy slimming tea, normal slimming tea, kò tí ì sí ńlẹ̀, kò tí ì sí. Tó bá wà ńlẹ̀, tí yẹn náà bá ti dé, màá sọ fún yín. And mo dẹ̀ máa sọ fún yín, oríṣiríṣi tea ló wà fún láti get shape èèyàn padà. But when I have them, I will tell you. Quick one, ẹ̀yin tí ẹ ti ra ilẹ̀ tẹ́ ń dáwó lọ, Ọlọ́run á bá mi pèsè fún yín, ẹ lè sanwó yín tán. Ẹ̀yin tẹ́ ń ra ilé náà, tẹ́ ti ń dáwó lọ díẹ̀díẹ̀, Ọlọ́run á bá mi ṣe kìnìún, á pèsè fún yín, ẹ lè sanwó lé yín tán. Like I said, what makes woman warrior? That's why a máa ṣe ń pera wa ní warrior. Díẹ̀ ọmọbìnrin ò tó, díẹ̀ ọmọbìnrin ò tó, díẹ̀ ọmọbìnrin ò tó. So fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilé, tẹ́ bá fẹ́ ra ilẹ̀, ẹ pè wá kẹ́ra máa dáwó yín. Ọjọ́ 50, ọjọ́ 100, ọjọ́ 200, ọjọ́ 300, ẹ máa dá tán. A drop of water make mighty ocean. Don't forget that. Then quick one, Aunty Bisi, mo rí yín, mo rí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pátápátá. Quick one, I have a message here. I have a message here. Sorry. I know you guys must have seen this. You guys must have seen this. I want to address Punch newspaper. Please kindly tag Punch newspaper. Punch newspaper. Please let me tag them. Punch newspaper, because this has to do with a baby. So Punch newspaper. I know you must have seen this. Have you seen this? Ẹ má text me, mo rí nọ́mbà yín o. Ẹ má text me. Okay, hold on. I know what to do. Let me remove ẹ̀yin customer, ẹ hold on. You must have seen this. So, Punch newspaper. I want you to provide a video, audio, or text message that I use to do this. And I give you 24 hours to do that. Please. 24 hours to do that. And not just Punch newspaper. And to those of you with this headline or write-up, tẹ́ ẹ bá provide ẹ̀, á pàdé. Especially Punch newspaper, because ó yẹ mo wò pé máa wà ṣe kínní, but nǹkan tẹ́ kọ yìí, because mo ti pè yín látàárọ̀ ní ọ́fíìsì yín, mo ti pè àwọn tó ń ṣiṣẹ́ ní Punch, mo dẹ̀ sọ fún wọn pé kán provide video, audio, anything tí mo fi ṣe nǹkan báyìí. Wọn ò dẹ̀ tí provide ẹ̀ látàárọ̀. Mo dẹ̀ fún yín ní another 24 hours láti provide nǹkan tẹ́ fi kọrú nǹkan báyìí, torí pé wọ́n ń jèkúrú kó tán nínú àwo, ẹ̀ ń gbọ́n owó ẹ̀ sí ẹ̀yin lè ẹ pẹ̀lú ẹni tó ń dárúgúdù sílẹ̀. Ọlọ́run dẹ̀ máa bá wa ṣẹ́gun yín. I love everybody, I love everybody, I love you guys. Then gbogbo ẹ̀yin tẹ́ text mi, àwọn tó fẹ́ ra ilẹ̀, tó fẹ́ ra ilé, ẹ má bínú, èrò pọ̀, èrò pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣé ká ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin tí ẹ fẹ́ ra ilé, tí ẹ fẹ́ ra ilẹ̀? Bóyá ẹ fẹ́ kí n explain kankan fún yín. I want you to just type it here. Ire, jọ̀ọ́ bá mi pin nọ́mbà tó máa pè àwọn tó fẹ́ ra ilé, tó fẹ́ ra ilẹ̀. Ẹ wò, èrò pọ̀, èrò ó pọ̀, mi dẹ̀ tí dá ọ̀pọ̀lọpọ̀ lóhùn tó fẹ́ ra ilé, tó fẹ́ ra ilẹ̀. Ẹ rí, sorry, Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ire, bá mi type so that má lè pin ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ lénìí. Ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ gan. Ire, ṣó wà ń bẹ̀? UK number yẹn, bá mi kí n lè pin ẹ̀ jọ. Ṣe ti ra sóyòyò? Ẹ ti ra sóyòyò yín? Àánú yín ṣe mí. Ẹ̀yin má ra sóyòyò, àánú yín ó ṣe mí. Ọ̀rọ̀ pọ̀ gan ta fẹ́ sọ lénìí. Ire, ṣó wà ń bẹ̀? Jọ bá mi tag nọ́mbà tí wọ́n lè pè wọlé fún ẹni tó bá fẹ́ mọ̀ nípa ilẹ̀ tí à ń tà. Èké ní èké, èké ní ìrẹ́ni tó ṣèké tó yín láyé. Ọjọ́ tí wọ́n rẹ̀ tó ṣèké tó yín, ẹ̀yin warriors, ọjọ́ tí wọ́n rẹ̀ tó ṣèké tó yín. Ọ̀rọ̀ pọ̀ gan ta fẹ́ sọ lénìí. Lénìí, ìyá máa bójú anybody jẹ́. Ire, mi ò rí ọwọ́ ẹ o. Ire, wàhálà be like red bra, you no dey hide under white shirt. Ká tó bá ètò lọ lénìí, ká tó bá ètò lọ ní èní. Ire, bá mi tag UK number yẹn jọ, mi ò rí ẹ o. Léni yìí, ní èní yìí, nǹkan tó máa ṣẹlẹ̀ ní èní yìí, ah, mi tiẹ̀ ní lè sọ. Kí ló ṣẹlẹ̀? Ta ló ń pè mí ní video call? Ṣé o máa ń pojú ìyàwó oníyàwó video call ni? Kí ló ń ṣe yín? So mo ní ọ̀rọ̀ tó pọ̀ tí mo fẹ́ sọ lénìí. Ẹni tó ń pè, iṣẹ́ fẹ́ ra lé ni àbẹ́ fẹ́ ra lẹ̀? Hello ma.
Hello, Mummy Florida.
Ṣé wà dáadáa, ìyá mi? Ẹ káàsán mà.
Hello, ma.
Yes ma, ẹ káàsán mà.
Ẹ kalẹ́ ma.
Yes ma, ẹ kalẹ́ mà.
Ẹ wo, èmi fẹ́ ṣàdúrà fún yín ni o, ṣé ń gbọ́ mi?
Ẹ tún fẹ́ ṣàdúrà fún mi? Yes ma. Ṣé ẹ máa kúkú type ẹ?
Hello, ma.
Hello ma, ṣé ń gbọ́ mi?
Èmi ni mò ń fi Nàìjíríà nọ́mbà, Nàìjíríà ni mo ti ń pè yín mà, ṣé ń gbọ́?
Mo ti rí yín, ìyá mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà.
Ọlọ́run ti ṣe fún yín kò ní dìbàjẹ́ ní agbára Ọlọ́run.
Àmì àtẹ̀yìn náà.
Ṣé ń gbọ́?
Àmì àtẹ̀yìn náà. Mo ń gbọ́ yín mà.
Hello, ma.
Hello mà, mo ń gbọ́ yín mà.
Oore tí Ọlọ́run ti ṣe fún yín, oore tí Ọlọ́run ti ṣe fún yín kò ní dìbàjẹ́ ní agbára Ọlọ́run.
Àmì àmì, ìyá mi, àtẹ̀yìn náà lágbára Ọlọ́run. Àmì mà.
Ẹ wo bí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láti inú ara mi wá, mo ti ń wá opportunity àti bá yín sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Mo kàn rí nọ́mbà yín ní Instagram ní èyí yìí.
Ẹ mọ nǹkan tá máa ṣe sis.
Mo ti dé láti ṣọ́ọ̀bù.
Ẹ mọ nǹkan tá máa ṣe sis.
Ẹ́
Ẹ mọ nǹkan tá máa ṣe. Torí àwọn tó fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ilé àbí ọ̀rọ̀ ilẹ̀, ṣe yín, segment by segment ni. Tó bá ti tó segment tó jẹ́ pé a máa ṣí ojú òpó fún àwọn èèyàn láti pè wọlé, ṣó yé yín sis? So ẹ lè pè wọlé ní time yẹn, ọkẹ́ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ó yé yín mà? Ṣó ti yé yín sis?
Ó èkì ń bá yín sọ̀rọ̀ word to word ní WhatsApp.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Okay.
Because
Èmi kàn fẹ́ appreciate yín ni o, Ọlọ́run á máa gbọ́ yín lọ́wọ́ sókè.
ẹ ṣe ìyá mi. Àmín ìyá mi.
Alámọ̀rọ̀ bánà àti nà fìdúní àsánàtà wàfẹ̀lẹ̀ àkírọ̀tì àsánàtà wákìnà àsábà náà aláwọ̀ àmì.
Àmín. Asanata. Amen. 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 Ẹ ṣe ìyá mi.
Kẹ́tẹ́kẹ́ mà.
Yes ma, thank you so much ma.
I'm glad to hear your voice o. Màá bá yín sọ̀rọ̀ WhatsApp ṣá.
Thank you ma. Ó dáa ma, ó dáa ma. Ẹ ṣe ìyá mi. Much love ma.
Regards to my baby.
Yes ma. Agbọ́ ma.
Yes ma.
Yes ma.
Ó dàrọ̀.
Yes ma. Ajẹ́rìí wọn ma.
Yes ma. Bye bye.
Yes ma. Bye ma. So UK number yẹn, ó dà pé òun rè mo ti rí lẹ́ẹ̀kan. Ẹ ṣé gan sister mi.
God bless you ma. Ẹ ṣé gan ìyá mi, ojú ò ní tì yín láíláí, ojú kò ní tì yín láíláí láíláí. Love you more, sis. 744. Ẹ jọ̀ọ́ o, fún àwọn tó fẹ́ ralẹ̀, because èrò pọ̀ tí mi ti dá lóhùn, ó ti pọ̀ jù. Gbàdúrà yín náà ló ń gbà lórí mi though. 396.